Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.
Mo gbọ́ wọn lọ́mọ kan ṣẹnu yánmọ́yánmọ́, ó ní ó nígbà tóun ò mú páàsì lẹ̀ ẹ, òun ni wọ́n ṣe kí ni òun là ṣe lòun sí fíìmù mọ́. Ọmọ tá à ń sọ yìí, mo ní ẹ ṣe bèrè lọ́wọ́ ẹ̀. Ìyẹn ni pé o mú páàsì lẹ̀ ká tó lù ẹ̀ sí ìta lù ẹ̀ sí ta fi ẹ́ star fíìmù ni. Ìyẹn ni pé ó ti mú páàsì lẹ̀, ẹ kọ́kọ́ bèrè lọ́wọ́ ẹ̀. Tó bá fi kan tọ́yọ̀ lẹ́nu wò, tó bá wá gbé sá tí ò ṣe pé wọ́n mú ẹ nípa, ǹjẹ́ ṣé ẹ̀ṣẹ̀ wà ń bẹ? Ẹ bá bèrè lọ́wọ́ ẹ̀. O ti mú páàsì lẹ̀ nìyẹn kó tó di pé o ṣe kí ni, o wá mú páàsì lẹ̀ tán, ó fò fẹ̀rẹ̀ lẹ́yìn onítọ̀hún, ó bẹ̀rẹ̀ sí mú páàsì lẹ̀ fún promoter pẹ̀, ó mú páàsì lẹ̀ fún production manager pẹ̀, ó mú páàsì lẹ̀ fún soundtrack, ó mú páàsì lẹ̀ fún ìkan ohun ẹ̀kẹ́ bí ohun akọ̀ báyìí, ó mú páàsì lẹ̀ fáwọn aláwọ̀dù, ó mú páàsì lẹ̀, ó tún padà owó àfáà ló padà kó sí, kó ṣáà lè gòkè. Àwọn ti ta ògbẹ́yìn o, àwọn tó fẹ́ fún wọn láwọ̀dù náà wọ́n ń jẹ́ ń bẹ̀ o, lórí pé o ṣáà fẹ́ débẹ̀, o ṣáà fẹ́ sọ pé o fẹ́ tàwọn ẹbí ẹ pé orí Ọlọ́run ni, it's God's doing, I am going higher higher, tí gbogbo òdì ti yẹ. Hey, èmi ò lè Ọlọ́run jẹ́ lè rí ìdí fi gbọ́mọ. Èmi ní pé kò sọ́mọ tó máa tì èmi débi wípé máa sọ pé ìwọ Ọlọ́run ọba, oore tó tara mi ṣe fẹ́ nìyí níbẹ̀rẹ̀ pẹ̀pẹ̀ nídìí iṣẹ́ yìí, bá mi yọ, Ọlọ́run ò ní jẹ́ kó ṣẹlẹ̀. Ọ ní fúnra rẹ̀ oníkọ́bà yìí ló máa fẹnu ara ẹ̀ pé kú, fúnra rẹ̀ ló máa fi wọ́ ara ẹ̀, ló máa fi ṣe kíni, ló máa fi gbé rẹ̀ débi tí ò fẹ́. Ọmọ tó jẹ́ pé bá ṣe parí fíìmù tán báyìí ní 2016, 2016 December tá parí fíìmù tán, mi ò fi ojú mi kàn until 2019. Fẹ́rẹ̀ ó ti tẹ̀lé mọ́tò Gabriel lọ, ó di lẹ́lẹ́lẹ́. Wọ́n ní àà, kí ló lè tó ẹni tó pàdé láàrin ọjọ́ 3? Ṣé bẹ́ẹ̀ náà ló ṣe? Ó ti rò bó ti rí dọ̀bọ̀dì yẹn sà. Mo ní mo ti gbọ́ o, kí n tó tún wá gbọ́, kí n tó mọ̀, àṣọ ti lọ lẹ́yìn promoter mi, ó ti gbé irú wọn yẹn. Ta ló fẹ́ lóru àwọn yẹn sí fíìmù tó bá ń ṣe promoter nǹkan tó ń fi há káàkiri tó ń lò ó, ṣáà ń fà wọ́n lò ó bí wọ́n ṣe gbogbo ẹ̀, kò sí ìtò ìlè bá sinimá ta ṣe tá a fi gbé jáde. Mi ò mọ̀ rí, kò lóun wá kọ́ṣẹ́, ọwọ́ ọ̀fẹ́ ló náà wà. Mo dẹ̀ ṣe kí ni wọ́n ṣì gbé yẹn sẹ́gbẹ̀ẹ́ náà, yà á ṣe normal. Ẹ wá wo iye èèyàn tó ẹni tí mú páàsì fún, ìdí ti yẹ, kò sí dánmọ́ lẹ́yìn tó kẹtàn fẹ̀kàn tẹ́lẹ̀ àti ẹ̀dúpọ̀ owó ẹni tó padà bọ́ sí. Ṣé mọ̀ pé ní òfin máa ń pàdé ẹni àdánù ni? Tírú wọn bá ti ń ṣe kàtipẹ́, wọ́n bá padà rírú ẹ̀, nǹkan tó máa ń bọ́ sí wọn lọ́wọ́ nìyẹn. Lábẹ́ bó tilẹ̀ wù kórí, ẹ má jẹ́ àtọ́ra wa. Gbogbo ọmọ bá wa ń jó fún ẹ, á kú oríire, àmọ́ wa ti ń gòkè. Ẹlòmíì ń fi èṣù, ó ń fi gọ̀ǹgọ̀, ó fi wọ́nà òkè. Ohun tó bá ti mú ẹ, tó bá ti rí tó bá ṣe, Ọlọ́run á ṣe ẹlòmíì. Ọlọ́run ló ń fọwọ́ gún lójú, èṣù ló ń béèrè pé kó ṣe fún ẹ. Àmọ́ gbogbo ẹni tó bá ní ọ̀dàlẹ̀ àfibiṣólóore lòún fẹ́ máa kín lẹ́yìn, ẹ lọ kọ́lẹ̀ irú wọn yẹn. Tó bá dijọ́ tí wọ́n bá retí aṣọ ìbora, wọ́n wá máa béèrè lọ́wọ́ pé ṣẹ́ni yóò bímọ ni, ká má tẹ̀ lè réyàn kan daṣọ àṣírí bò ẹ, nítorí pé ó fẹ́ ṣàkọ̀rọ̀ lórí social media. Legacy oní legacy, ó ti fẹnu run. Èmi ò ní kọ́ mọ́ má fi ibi ṣe olóore o. Èmi ò tọ́lọ́ bá àdúrà tèmi kọ́ máa gbà ní pé gbogbo oore tọ́lọ́ bá fẹ́ tara tọ́ mi tó fẹ́ ṣe fáwọn èèyàn, Ọlọ́run bá jọba mi dínkù, má jẹ́ kó jẹ́ ọ̀pọ̀ nú ẹ̀ àfibi ṣolóore ló máa jẹ́. Tó bá wá ń sọ̀rọ̀, tó bá ń sọ̀rọ̀ pa pé wọ́n ń sọ̀rọ̀ sex, ìwọ tó jẹ́ pé sex ló fi gòkè, ah, bàbá ń bàbá ó ti gbọ́n, ah, hey, wo lọ́wọ́n bá àwa wí tán wá ní kó bẹ̀bẹ̀ wá ń bẹ̀bẹ̀ wọ́n ní ẹ máa you have six things with me. Mo lé mi ó tí ó jẹ́ nǹkan kan tí mo fi mo wá ń gbé ẹ́ níbi tó wà ní tí mò ń kọ́ ẹlẹ́kọ̀ọ́ fíìmù yìí. Mo fi Ọlọ́run bá búra, mo fi ijọ́ tí wọ́n gba aago lọ́wọ́ mi ní ìwàyà nítorí mo lọ gbé ọmọ yìí, mo fi ijọ́ yẹn mo fi kọ́ lọ́rùn. Mo fi ijọ́ tó jẹ́ pé nítorí pé mo lu ọmọ yìí, torí pé mo lu ọmọ yìí, ẹni tádẹjọ́ wà tó ń wò ó pé ọmọ tó mọ̀ rí tí ò mọ̀ act ló wá fẹ́ gbégorí mi, táwọn èèyàn dẹ̀ mọ̀ pé mi àti ẹ lọ̀rẹ́.
Tó wá hun jọ pọ̀, tó hun rọ́jọ pọ̀, tó níyàn kan ẹ, you want to have sex with me, he now drop me on the road. Mo wá fèsì gbogbo ogun yẹn, mo charge wọn at mo wọ́ ọmọ yẹn kiri pẹ̀lú instablog kí lè sọ fún wọn pé irọ́ tẹ pa mọ́ mi, ẹ wá padà sọ fáyé pé irọ́ lẹ pa lórí pé mo ṣe oore fọwọ́ yìí náà ni o. Tó bá gbé ẹ lọ tókun-tókun, tó gbẹ́ran tókun-tókun tí mi ò rẹ́ran jẹ, tí mo dẹ̀ wà lórí ọwọ́ mi, kéèyàn kan tún wá, ó wá rò pé bàbá òun ti fẹ́ ṣubú. Ah, ẹ wò ó, mi ò ṣe cousin Jésù o, kò kéèyàn kan má tọ́jà mi. Tẹ bá ti ẹni tó bá ti wò ó pé lórí social media àfibiṣólóore lòun fẹ́ máa tẹ̀lé, lòun fẹ́ máa kín lẹ́yìn, èní kọ́ lọ́jọ́ ìyá yín. Ìjọ tẹ bá wà nù hospital tó wò ó pé ta ló máa dúró tì yín báyìí, tó máa wá béèrè pé ṣé ẹ̀ lọ́mọ ni. Ah, táwọn ìwà wò báyìí pé àwọn ọmọ yẹn ò lè wá, àwọn ọ̀gbádùn ọmọ yẹn kàn déédéé kórìíra ẹ̀ náà ni. Wọ́n kọ̀ wò pé kò lẹ́tọ̀ọ́ sí ìfẹ́ látọ̀dọ̀ àwọn. Ìyẹn ni wípé ẹ ṣe kí ni, ẹ lọ wo nǹkan tẹ́ ti ṣe sẹ́yìn. Nígbà tí kó tiẹ̀ kéèyàn máa gbà tá àjọ gọ̀, àmọ́ bí èèyàn ṣe ń gòkè ní iṣẹ́ wa yìí. Àmọ́ tẹ́ bá ti rí padà pósítà bí wọ́n ti ń lò mí, kò ń ṣe hack, kò ń ṣe skill o. Ìdí ti yẹ kó tó dé stage yẹn. So béèyàn kan bá tán yìí is a God's doing. Béèyàn sáré, wọ́n ti ya fọ́tò, ojú ti fẹ́ bó, wọ́n ti kun pancake kọ́ ṣáà lè tàn. Ah, àdìkíní kan ń tẹ bá rí bọ̀ bẹ̀. Àti pé irú wọn yẹn, irú ọmọ òun lè fẹ́ kó kó sí wọn lọ́wọ́ náà. Ẹni òfò máa ń pàdé ẹni àdánù ni. Ká gbé yẹn tì sẹ́gbẹ̀ẹ́. Mi ń fẹ́ sọ̀rọ̀ ságbàlagbà, but ẹ jẹ́ kí n fi eléyìí ṣe tẹ́lẹ̀ kí yẹn lọ náà. Máa máa fún wọn lẹ́yọ kọ̀ọ̀kan lẹ́yọ kọ̀ọ̀kan. Majority àwọn obìnrin tẹ bá rí pé ó react sí mi, ọ̀pọ̀ nu wọn, wọ́n ti fìdí gba máìkì ni, wọ́n fi gba máàkì. Àwa ń jìyà orúkọ táwa ní ni. Mo jẹ́ tó pọ́nbélé, ibi tí mo dẹ̀ bá gòkè mi ò bá bẹ̀jẹ́, mi sọ́nà sí. Ẹ lọ wo ẹni tó bá yẹ pé ibi tí wọ́n tó ti rí oore ọ̀fẹ́ láti gbàbẹ̀ dìde jẹ́yàn, tó bá sọ̀nà sí, ẹ lọ wo ìdílé wọn dáadáa, ẹ lọ wo àwọn tó bí. Kámbọ̀sì bọ́ sí eléyìí kò tiẹ̀ tí ì ní nǹkan kan, kò tí ì jẹ́ nǹkan kan dìṣẹ́ yìí. Gbogbo nǹkan tó fẹ́ lóun gbà, award tó lóun gbà, ìdí ni. Àmọ́ ẹ lọ bèrè lọ́wọ́, ẹ lọ bèrè níbi tí orí ti yàn, ẹ sọ fún yín, wá sọ fún yín, there is something they call natural justice. Kò múyàn wọnú industry, kò sí rántí ò tí ì patán o. Ẹni tó ti torí pé mi ò lòun, mo lu ọmọ yìí, tó wá set blackmailer against mi, tí mo ná thousands of naira, wọ́n ọlọ́pàá àti kóòtù ṣe gbogbo ẹ̀, ló padà di mentor. Kọ̀dẹ̀ mọ̀ pé ìyẹn gan gbọ́n, ìyẹn gan lò wọ́n ni ọmọ tó gbọ́n. So ẹ má jẹ́ kí èèyàn kan tàn yín o. Ẹni tí mi ò mọ̀ rí tó ní ìwọ́n tó gba pátá níbi tọ́lọ́ tá a bá dé, ìwọ ló máa mú pátá wà. Inú mi kàn dùn pé mo dùn, mi ò kò sẹ́ni kò sí bó ṣe lè fẹ́ rí, mi ò lè lo force, o ò lè force mi, lè force obìnrin kankan ṣe anything lé ayé mi. Tá a bá jọ wà nulẹ̀ gan, kò mẹ́rù lẹ̀ gan, kò fẹ́ mẹ́rù lẹ̀, tó o bá ti sọ direct, kọ́bọ̀ ò lè jábọ́. So ẹ̀yin tèmi, ẹ má gọra yín o. For those of you that have seen the movie Ọkọ Ìyábọ̀, you can now see what I'm saying. And then the consequence is this: nobody has ever banned my movie. I am not a member of TAMPAN, so they cannot suspend me. Mo ti dá email wọn padà, back to sender, back to sender. When you're ready to treat your members right, then I can think of maybe I want to join you officially and be a card carrying member of your organization. But for now, Ilé Koko Ntagbe, gbogbo wa, the major association all of us has is ANTP. Or anybody in there. So that has been sorted. Secondly, don't be fooled by the fact that you cannot mention names. Àṣà ni pé igi botanical name kọ́ la máa lò nínú fíìmù, orúkọ la máa lò. Wọ́n ti lórúkọ mi, first name mi nínú fíìmù dáadáa. In fact, wọ́n ti lo Yomi tó yẹ pé Yomi kú, but I cannot say Yomi. Yomi èwo iṣẹ́ mi lẹ́ ń sọ? Kò bá ọba sọ pé onítọ̀hún ó yọ̀dí, ọba ní onítọ̀hún ṣe kinní kan. Yomi is Yomi. I am saying so they don't have a locus standi Because I have not in any way infringed on anybody's right. Wọ́n ní tó bá wò pé òwe yìí ìwọ ló ń bá wí kására ọkọ̀ tún bẹ̀ ṣe, wọn kì í tan anybody fún yẹn. So if anybody is tutoring you, giving you some backward tutoring on social media, wọ́n kó bá brain yìí ni o, wọ́n kó bá brain yìí. Èmi ò mọṣẹ́ tí mo ti ẹ̀wẹ̀ lẹ́nu ọjọ́ mẹ́ta yìí tó jẹ́ pé orúkọ mi ni Yọ̀mí bí Yọ̀mí lọ́hùn. Ọlọ́run ló ní orí bẹ́ẹ̀ o. Tó bá ti mú story mi ṣì ń bọ̀ tó máa heavy tẹlòmíì, tẹ máa sọ pé òkè o. Tó bá ṣe ń gbàgbé àlàyé ti ṣe kí ni, ó ti dúró digbí, torí at the end of the day náà, àjọ ń wora wa lókèrè, everybody ń ṣe bó ṣe ń lọ ni. I am saying so. Ẹ̀yin tèmi, ẹ má gọra yín. Nothing, nothing, absolutely no, nothing do me. I'm fine, I'm good. And again, máa ma ju lámbà yẹn after this broadcast. Tí báyà alẹ́ ni máa padà wá. Èyí tó péré ẹ̀ ní Fẹ́mi àbí kí ló péré ẹ̀ yẹn, àgbà ẹ̀ máa fún ní nọ́ọ̀kì tiẹ̀. I am saying, àwọn ọ̀rọ̀ tẹ́ ẹ̀ gbọ́ rí, ẹ̀ gbọ́ lẹ́nu mi. Ẹ mọ̀ pé onídọ̀tí ayérayé, oníjìbìtì nọ̀bì òun ni Brian. Ó yẹ yín, màá fún màá I will take him to the cleaners and keep him in his corner, but that will be the next broadcast. So ẹ máa wò ó ti yín, kò dẹ̀ sí tó kọjá àbáwí náà nu wọn tá a bá ríra physically. So ọwọ́ kan nìyẹn. So ẹ̀yin tèmi tòótọ́, ẹ má gọra yín, ẹ má tẹ̀lé àwọn ọ̀dàlẹ̀ o, àwọn tí wọ́n dẹ̀ mọ̀ pé ọ̀rọ̀ ọ̀rùn kò pẹ̀tẹ́pẹ́tẹ́ ta nà ní pọ̀pá. I am saying, ẹni tó bá tabà kó ṣe kí ni, kó ka sára. Àmọ́ ọmọ tí díẹ̀ yẹn ti yẹ̀, tọ́lọ́run wá ní pé ọwọ́ ẹni òfò tó pàdé ní àdánù ló máa padà kó sí. Ẹjọ́ ọjọ́ máa rán o. Tó bá ṣí ìdí yẹn, tó bá rí iye, tó bá yíre iye igi tó ti kó sádògán yẹn nínú industry wa yẹn, àyà máa lò bẹ́ẹ̀ ni ẹlẹ́ni nígbà tó ń gan ó, báwo ló ń ṣe fẹ́ ṣe gbogbo packaging lórí social media yàtọ̀ sójú ayé. Ìwà ẹlòmíì lójú ayé ò lè rí ọmọ gidi. So wọ́n mọ̀ kọjọ máa ṣe kí ni, kọjọ máa rán. So irú wọn yẹn, wọn ò sí ń bẹ̀. Àmọ́ èmi, ẹ jẹ́ gbogbo wọn máa bọ̀ one by one. Wọ́n lé ọ̀kan náà ẹ tí wọ́n ṣí irun sí lórí, wọ́n níyẹn náà sọ̀rọ̀. Ẹ màá fún jẹ díẹ̀, màá tún rán lọ sí ọkọ ẹ̀, màá rán lọ sọ́kọ ẹ̀ náà kí yẹn náà mọ bó ṣe ń lọ. Ẹ kọ, ẹ̀yin my fans mi, ẹ̀yin fans mi, ẹ ṣáà kọ̀ má bínú. I'll go a little bit off. Mo fi packaging sí tẹ́lẹ̀, but ẹ jẹ́ n go off a bit. So enjoy this particular one for now. Màmá fún wọn each person lẹ́yìn kankan, ó yẹ yín kọ́ lè mọ bó ṣe ń lọ, kọ́ mọ̀ lára. But those of you that have been seeing the movie or that have seen the movie, you need to go out there and say your bit and tell them what it is. Not because the film will not come out when it is time. By the time I am done, we will take it to censors board. Ibi tí agbára censors board dé, ká tó gbé lọ bẹ̀, a máa lọ gba approval lọ́wọ́ wọn. Wọn ò ní sọ fẹ́mi páwọn ò ní censor ẹ̀, wọn ò ní sọ fún páwọn ò ní rate ẹ̀. Mo fi Ọlọ́run bá búra, mo fi àwọn tó ní Nàìjíríà búra, ẹ sọ pé mi sọ bẹ́ẹ̀. Ìrọ̀rùn ló máa fi censor ẹ̀, tó máa mú certificate lé mi lọ́wọ́, tá dẹ̀ máa tà sí DVD. Ìyẹn máa lọ. Ọ̀hún wí ni ọ̀hún lè wí ni mi, torí mi kì í ṣèdọ̀tí, máa ń wà lórí ọwọ́ mi. Kí n dẹ̀ tó ṣe nǹkan, mo máa ka. I need to know the nitty gritty where my stand is. So that movie will come out. Mo kàn fẹ́ kẹ́ mọ̀ pé wọn ò bá ní ẹ̀ àti pé kò sí nǹkan kan ni mo sáré flash yín. Almost hundred and something thousand tí wọ́n sìn from the update. So that is that one. Then tó bá máa bọ́ sórí Africa Magic, ẹ máa rí wò pẹ̀lú rọrùn. Gbogbo it's almost not this time is the wrong timing. Ẹ má jẹ́ kó bóbó yín ọ̀n jánu lórí social media ni. Èmi ò ní fake account fẹ́ fi bẹ́ẹ̀ anybody sọ̀rọ̀. Original account òun lélẹ́yìí àti fingers mi. Tí Ọlọ́run bá dẹ̀ ti gba account yìí lọ́wọ́ mi, ẹ máa gbọ́ wírin rìn lọ o. Kò sí bọ́ ifẹ́ ṣe. Àti pé ẹ má gọra yín pàpín ìyá anybody. Àwọn ṣe dáadáa nú ayé offline, àwọn tèmi kó mi jẹ. Ó yẹ yín, àwọn tó bá ti ṣe ségesège, a máa mú sí wọn lára. Ó yẹ yín, ẹ kọ́ máa lọ bílí pé ìtì ń ba kinní kan kó bá mi o, kọ́kọ́ ò bẹ mi o. Nǹkan tí mo mọ̀ jẹun lọ gbé wáyé igi ọmọ wọn ni máa tọ́ mi. Mo mọ̀ pé Ìyábọ̀ fúnra ẹ̀ gan, gbogbo ẹnu yọ mí, èmi ló máa fi ṣe last láyé ẹ̀, kò tún ní dáṣọrú ẹ̀ ṣòro mọ́. Tó bá gbọ́ yọ, ó máa mí lọ, tó máa dùn lọ́wájú báyìí ni. Yọ̀mí Fábíyì mo kú. Yọ̀mí, torí pé láti ilẹ̀ sábà di sábà, oníkálukú ń gbà fúnra wọn. Òun respect mi, mò ń respect ẹ, òun ṣe normal. So èṣù ló ṣe mú àgùntàn Tó dúró wò kòkò lójú àti dúró gungi dúró gungi àti bẹ̀rẹ̀ gungi bẹ̀rẹ̀ gungi. Ẹ má jẹ́ kó wọ̀ mí lára, kí n má wọnú ọ̀fọ̀, nítorí táxi bá dé. Ẹ wò ó. Àrítàgìrì ń tẹjọ. Bọ́mọdé bá rí mi, á tagìrì. Bàgbàlagbà bá rí mi, á tagìrì. Ẹ gbàgbé bó ṣe ṣẹlẹ̀, ẹ̀mí wọn ò gbé. So nọ́mbà ń bọ̀ fáwọn yẹn o. Mo sì máa ṣe professional interview irú ọmọ yẹn tó ti mu, tó ti lè dá orúkọ ẹ rí receipt tí máa kó jáde tó máa flash. Irú wọn yẹn, they don't have a place on. Ẹ̀mí wọn ò gbé, ẹ̀mí wọn ò gbé. Ohun tó bá ti mú wọn, àwọn kan wà tó ò gbọdọ̀ ṣíwọ́ lù mọ́, ò gbọdọ̀ ṣíwọ́ lù òbí ẹ, ò gbọdọ̀ ṣíwọ́ lù tíṣà tó fẹ́ kọ́ ẹ ní 1 2 3, tó fẹ́ fi lọ, tó fẹ́ fi jẹ́yàn lọ́la. Social media will tell you abuse your teacher. Social media will tell you you can abuse your God. Ẹ nítorí bó ṣe rí nìyẹn. Ẹ ò níbẹ̀ débẹ̀ nígbà tá a tàn ẹ́, kí ló tí wọn náà tán rẹ̀.
Please subscribe to Face TV Africa and turn the notification on. Face TV Africa, ẹ jọ̀ọ́, ẹ subscribe, subscribe ẹ hẹ́tẹ̀.
Face TV wòsùwòbí.